Asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́n tànàbí Muhammad. Láhọ́lá TV, Láhọ́lá TV, Láhọ́lá TV. N tí èèyàn bá mọ̀ ṣe, kó máa tẹpá mọ́ o. N tí èèyàn bá ti mọ̀ ń pa ẹ̀, ẹ jọ̀ọ́, kò dá kéèyàn máa dá sí i. Àkọ́kọ́, kútúbà tí bàbá wa mọ́mú gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ ṣéwù tí wọ́n ṣe lánàá kó papọ̀ pẹ̀lú ohun tí ẹ post sórí péjì pé bàbá fèsì. Bàbá ò fèsì fún anybody o.
Láti fi ṣe aburú fún ọ̀yàn, gbogbo ẹni bá rí tí ń ṣe bẹ́ẹ̀ láyé, ẹnìyẹn ò lè jẹ́ mùsùlùmí òdodo, kèfèrí ni. Alákọ̀ọ́kọ́ ni.
Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, tẹ́ bá mọ ohun tẹ́ fẹ́ sọ sọ́rọ̀, ìbádàkẹ́ dákẹ́ jẹ́jẹ́, because ohun tí Alukurani náà kọ́ wa nìyẹn. Ó ní tí ìbá ti kàn wá, ká dákẹ́ lórí ẹ̀. So ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, fídíò tẹ́ gbé yẹn, tẹ́ edit yẹn, ẹ jọ̀ọ́, à ń bẹ̀ yín ni, àtọ́ akọ́ṣe o. Ìbádàkẹ́ bring it down. Tẹ́ bá wá ní page yìí ni ẹ lè bring it down, ok, àti gbọ́. Àmọ́ ẹ má gbàgbé wípé mo mọ̀ ọ́ ṣe, mo mọ̀ ọ́ ṣe, ìjọ kan lá pàdé ẹni tó mọ̀ ọ́ ṣe jù lọ o. So Láhàólà TV, Láhàólà TV, ìmọ̀ọ́mù gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ ò fèsì fẹ́ anybody gẹ́gẹ́ bí kútúbà tí wọ́n ṣe lánàá. Gbogbo ìtẹ́ wa lọ mú mo bàbá tó ti sọ̀rọ̀ tipẹ́, ẹni tí wọ́n sì ń bá sọ̀rọ̀ ńgbà náà, tí wọ́n ń sọ̀rọ̀ ńgbà náà fún, tí wọ́n ń fún lésì bẹ́ẹ̀ fún ńgbà náà, Ṣùbẹ́rù lọ́ba níkà ní ó sì ti pẹ́, kì í tẹ̀ ń ṣe ọdún kan àbí ọdún 2 sẹ́yìn. So lẹ́yìn wá lọ gbé lẹ́wà ń sọ pé wọ́n fún bàbá wa kábíyèsí lésì. Ẹ jọ, nítorí tọlọ́run, wọn ò fún bàbá wa ọba Ghandi Afọlábí Orúmọgẹ̀gẹ̀ kábíyèsí, wọn ò fún wọn lésì o, torí bàbá wa kábíyèsí, bàbá ni wọ́n jẹ́ fún bàbá wa ìmáàmù. Bẹ́ẹ̀ náà ni ìmáàmù jẹ́ bàbá fún gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́, àtẹni tó fẹ́, àtẹni tí ó fẹ́. So ẹ jọ, nítorí tọ́lá, ẹ má jà á dá wàhálà sílẹ̀. Ọlọ́run ní bá tiwa jẹ́ o.
Láti fi ṣe aburú fún ọ̀yàn, gbogbo ẹni bá rí tí ń ṣe bẹ́ẹ̀ láyé, ẹnìyẹn ò lè jẹ́ mùsùlùmí òdodo, kèfèrí ni. Alákọ̀ọ́kọ́ ni. Ẹlẹ́ẹ̀kejì, ó ń bẹ nínú àwa èèyàn tẹ́ ń wò yìí tó ṣe pé iṣẹ́ táwọn ń ṣe òun ni ta'alimu sihr. Àwọn a máa kọ́ ọ̀yàn ní idán, wọ́n máa ń kọ́ ọ̀yàn ní béèyàn ṣe lè sàṣíyàn. Nínú táwọn máa ń ṣe nìyẹn. Wọ́n sì ní àwọn èèyàn tó wà lọ́dọ̀ wọn, wọ́n máa ń kọ́ àwọn èèyàn bí ìgbà téèyàn mọ́mọ́ lọ kọ́ṣẹ́, tó mọ́mọ́ lọ kéwú ni wọ́n máa ń fi ọmọ sọ́dọ̀ tiwọn náà. Meanwhile, nígbà míì, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wà informed, ẹlòmíì iṣẹ́ àṣàsí ló ń ṣe, á wá rò pa àfa àkọ́mọ́ ń kéwú ni ìwà wà lọ́mọ ọmọ tiẹ̀ sọ́dọ̀ ẹ̀, wọ́n á wá kọ́. Gbogbo iye ojú èèyàn tẹ́ bá rí pé iṣẹ́ tó gbé dání ni pé kọ́ọ̀yàn ní akádì, ń kọ́ọ̀yàn lákàábá, ń kọ́ọ̀yàn ní pàró, ń kọ́ọ̀yàn ní kó sọ̀kọ́mọ́jì, ó ń kọ́ọ̀yàn ní ká ya ọkọ àtìyàwó, ó ń kọ́ọ̀yàn ní ká da ọ̀nà èèyàn rú, ká ba bísínẹ́sì èèyàn jẹ́, kẹ́ni táàrẹ̀ ò ṣe ká fàárẹ̀ ṣe. Gbogbo ẹni tẹ́ bá ti rí tó ṣe pé ẹ̀kọ́ tó ń kọ́ọ̀yàn nìyẹn, ẹ̀kọ́ yẹn haram ní nínú ẹ̀sìn wa.
Tẹ́ ẹ bá fẹ́ ṣe, ẹ ṣe nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe pẹ̀lú làákàyè. Ẹ má jà máa ṣe ohun tí ò ní làákàyè lórí. Ọlọ́run ní dójú àdúrà tiwa. Sáwọn àlékún.